Ọ̀rọ̀ Làǹdẹ̀.
Bàbá Tí oníkùn dẹ̀ǹdẹ̀, ikùn lómi ẹ̀wà sórí bó o ṣe block mi ní Instagram yẹn, make sure pé o block mi náà ní real life.
Dára.
Wọ́n sì Mary Gold tó ń dare mi sí fún Baba Tee mi ì ṣe é pé ó dare mi fún Baba Tee ní láti pé kí Baba Tee fún mi ní doggy.
Mary.
Mi ì gbọ́kùnrin fún rí o. Lágbà tó ti wà ní ọkọ, mi ì gbé ọkùnrin báyìí, mi ì gbé fún rí.
Baba Tee.
I've never met Lande's wife all my life, never spoken together. I don't even know what she looks like. Not until mid last year when Mary Gold called me.
No, script ló máa jẹ́, because tí kì í bá ṣe script, ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀ wọ́n jọ jáde lọ sọ́dọ̀ Bàbá Tí.
Wọ́n dẹ̀ bèrè lọ́nà bóyá mo mú yàn bọ̀. Mo kàn ní à mò ń bọ̀, mo fẹ́ wá kí yín ní tilẹ̀ tọ́lọ̀. Bá a dẹ̀ ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé àpéta ni ẹnì yìí. Mo á ní àpé ọ̀rẹ́ mi ni. Kódà mi ìtẹ̀sọ́ pé dá mi ìporúkọ ẹ̀ gan.
Nígbà tán débẹ̀,
Bí mo ṣe wá sọ wọn pé èmi máa mú nǹkan òun, Bàbá Tí pé dírẹ́fà wọn wá, wọ́n fún wọn ní ATM wọn.
Ó wá kú ìyàwó Làǹdẹ̀ àtọ̀rẹ́ ẹ̀ lọ́dọ̀ Bàbá Tí wọ́n bá bẹ̀rẹ̀ game kan.
Truth or dare, bó ṣe bring it out ní pé ibi báyìí wà boring, àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan la kù nínú ilé.
Lẹ wà ń bẹ̀.
La wà ń bẹ̀. Bàbá sì ní pé kí driver wọn máa lọ.
Bíi time wo lẹ̀ ń sọ yìí?
7 to 8 yẹn ni time tá à ń sọ yìí.
Ẹ kàn.
Marigold dẹ̀ throw truth or dare yẹn pé kó jẹ́ ká play truth or dare.
Dára ló sàn jẹ́sẹ̀ pé ká ṣe truth or dare.
Bàbá Tí gan náà àwọn ò mọ̀ nǹkan tó ń jẹ́ truth or dare. Marigold lẹ́yìn ṣe yẹn explain fún wọn pé à báyìí, tá a bá ti dare yín, ẹ máa mú ẹni truth, ẹ dẹ̀ ní dare. So tá a bá ti dare yín, nǹkan tí a bá ní pé kẹ́ ẹ ṣe, ẹ máa ṣe. Tẹ̀ bá ti lè ṣe, ẹ máa mu shot ọtí.
So ìgbà tí Mary Gold máa wá dare mi tó máa ní ìṣe, èmi mu ọtí yẹn, mo fẹ́ mu tó bí i 10 shots.
Bàbá Tí dare mi pé kí n finger ọ̀rẹ́ mi, mo dẹ̀ ní pé mi ò ṣe lesbian, I can't do it.
Rádaràda.
Irọ́, irọ́ ló ń pa.
This Mary, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹni mà, òun ló kọ́kọ́ bọ̀rẹ̀ sí o, òun dẹ̀ ló kọ́kọ́ bring out game yẹn. Ó dà pé òun gangan ló dare mi fún Baba Tee wípé kí Baba Tee láti pé kí Baba Tee fún mi ní doggy. Bàbá Tí wàá sọ fún mi pé ṣó mọ̀ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ yóò dà pé kò sówó kankan lọ Bàbá Tí mọ́. Bàbá Tí ò dẹ̀ mọ́ tí mu. Bàbá Tí wà ní òkè, kò sí wàhálà. Mo ní Bàbá Tí, mo ní nǹkan tó ṣe ibẹ̀ ẹ̀ nílé fún mi ní doggy o, wípé mo máa jókòó lé yín ni o. Bàbá Tí wàá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
Àwọn méjèèjì ló wà ń bẹ̀, kò séèyàn ń bẹ̀, wọn ò gbé CCTV camera síbẹ̀. Báwo làwọn èèyàn ṣe wá mọ̀ tí
Ṣẹ́rí question yẹn, èmi gan sì ń bíra mi di ọ̀la.
Ṣọ́n ṣe fídíò?
Wọn ò ṣe fídíò. Àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan la wà ń bẹ̀ yẹn, èmi, Marigold àti Baba T.
So fídíò wo wá ni wọ́n rí?
Èmi ò mọ fídíò tán rí tán sọ pé wọ́n rí fídíò. Bóyá fídíò gbà tá à ń play ẹ̀ ni wọ́n rí.
Ẹ ṣe fídíò nígbà tẹ̀ ń play?
A ṣe fídíò, even though mi gbé, kò sẹ́nìbọ̀ tó gbé fóònù dání.
Báwo làwọn èèyàn ṣe wá mọ̀ tí kì bá ṣe pé script ni, fíìmù ni wọ́n hà tiẹ̀ ni? Tí kì bá ṣe bẹ́ẹ̀, ta ló jẹ́ kó mà ṣírí yẹn? Ṣé bí láàrin wọn ló ti ṣẹlẹ̀? Ẹ Bàbá Tí lóun ò mọ̀ gbéyàwó Làǹdẹ̀ ni.
I said, "Okay, you can." And Mary Gold actually came. She barged me with a total stranger that I do not know. And I said, "Why do you have to come to my house bringing a stranger without my consent? This is not done." And Mary Gold said, "That girl is a content creator and upcoming artist. Her name is Dara." That was how she introduced the girl to me. It took me a while before she could confess to me. And Mary Gold told me that she's Lande's wife. I was like, "Wow, she's Lande's wife. Why can't you introduce her to me as Lande's wife? Why introducing her to me as Dara?"
Ah, ah, fíìmù ni. Kò tó bí ijọ́ 2 mẹ́ta, Làǹdẹ̀ bọ́ta, ìyẹn náà sọ̀rọ̀.
Bàbá Tí oníkùn dẹ̀ǹdẹ̀, ikùn lómi ẹ̀wà, àwọn àgbáyé òsì. Ọlá wọlá pé bínú mi ṣe ń bàjẹ́, tí n bá ṣe rántí bí mo ṣe máa ń pọ́n ẹ lé, tí n bá rí ẹ tí màá dọ̀bálẹ̀ fún ẹ, tí màá máa pọ́n ẹ lé yẹn, wàá rí inú ẹ máa bàjẹ́ ká ayé ẹ ni.
Kò tó bí ijọ́ 2 mẹ́ta, Bàbá Tí bọ́ta, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
And the next, find out that Lande coming out. Bàbá Tí, wọ́n ti block mi ní kíní block mi lójú ayé. I was like, "Is this chase clouting? Eh? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin àgbà òṣèré tá a máa ń dọ̀bálẹ̀ fún ní industry." I was shocked. Tẹ́ ẹ̀ máa ń dọ̀bálẹ̀ fún industry. I only saw Lande once in my life. Putting this to you, Lande, I need all the evidence levied against me. Present the evidence to the world where I am sleeping with your wife and having affairs with your wife.
Ó máa tó bí ọjọ́ 4, Bàbá Tí bọ́ta, Ó ní apology.
I'm sorry about what happened between me and Ijoba Lande, and I'm so pissed with myself right now. There are so many illicit acts that we do in the closet, and we have to apply moral because I never knew this could come to the public.
Làǹdẹ̀ náà bọ́ta, ìyẹn náà ní káǹfààní òun má bínú.
I want to use this opportunity to say, Baba T, I swear to Almighty Allah, from the bottom of my heart, I forget and forgive.
Fíìmù ni wọ́n act ẹ̀ ní o, April Fool ni. Tó bá di April 1st, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí Làǹdẹ̀ bá bọ́ta tó bá sọ pé àwọn act ẹ̀ ni, because ẹ wo gbogbo scenario yẹn.
Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́yàn téèyàn ò ṣọ́ ni o, because fídíò yẹn di ọ̀la, mi ì mọ̀ kankan nípa fídíò àbí audio. Ṣé èmi tí mo lọ ṣe nǹkan tí mo mọ̀ pé nǹkan tí mo lọ ṣe yìí kò dáa, ṣé mi ni màá sọ pé mo fẹ́ record ara mi pé bóyá mo fẹ́ fi sórí fóònù?
Ok, gbogbo yín ò dùn ẹ́. Mo wá ń wo fídíò kan, mo á rí tí Làǹdẹ̀ tó tún kí Baba T.
Níjọ́ wo làwọn obìnrin tó fẹ́ gbọ́n ná? Ẹ wò, wọ́n ti parí ìjà wọn nìyẹn. Ṣe ti rí báyìí? Ibo làwọn obìnrin wá wà? Ibo ni ìyàwó Làǹdẹ̀ wà lónìí? Ó ní tó dùn jù ní pé òun lose marriage.
Fíìmù ni wọ́n act ni, wọ́n script ẹ̀ ní, kò lè jẹ́ òótọ́. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tó bá di April 1st tí Làǹdẹ̀ bá bọ́ta tó bá sọ pé April Fool tó ń fẹ́ ṣe nìyẹn. Tó bá dé April 1st, ẹ̀yin ẹja máa wò bóyá Làǹdẹ̀ ò ní bọ́ síta. Mo díà Làǹdẹ̀, mo díà Baba T, mo díà Dára, mo díà Marigold, mo díà gbogbo ẹ̀yin fún àwọn pátá pé tó bá dé April 1st tí Làǹdẹ̀ ò bá bọ́ta kó sọ pé April Fool ni, irọ́ ló ń pa. But tí ò bá wá ń ṣe April Fool, tóbìnrin yẹn bá ti bẹ Làǹdẹ̀, tó bá ti gbọ́, the best thing ni kí Làǹdẹ̀ gbà. Fíìmù ni, fíìmù ni.
Ilé ìwọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African fruits, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.